Káàbọ̀ sí iléeṣẹ́ wa ọdẹ ọdún bí. Mo kí yín pé níbikíbi tẹ́ ti láǹfààní àti máa gbọ́ mi, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní dí o. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Ǹjẹ́ ẹ ti gbọ́? Gbàǹjo rèé o, China ti gba àṣẹ láti ta ilẹ̀ Nàìjíríà ní Liverpool. Àgbákò ṣó tàbí òtọ́? Ṣé ti rí? Mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé pínpín ló máa padà gbẹ̀yìn ọ̀rọ̀ Nàìjíríà sẹ́ẹ̀ náà. Ó ti ṣẹlẹ̀ sí i, àbí bẹ́ẹ̀ kọ́? China ti gba àṣẹ láti ta Nàìjíríà ní cheap price. Wọ́n ti gbìyànjú, wọ́n ti ready láti ta Nàìjíríà o. Hey, hey, China máa kó everybody ní ìta bá lọ yìí. China máa kó everybody. Ẹ wo, ẹ̀yin èèyàn mi, ṣé ẹ ti ṣe tán? Ṣé ẹ ti ṣe tán o? Àbí kí ni orúkọ tí ẹ̀yin máa máa jẹ́? Tẹ́ bá ti tí wọ́n bá ti yí orúkọ padà sí China, torí lọ́wọ́lọ́wọ́ yìí China ti fẹ́ ta Nàìjíríà, wọ́n ti fẹ́ ta Nàìjíríà o. China ti fẹ́ kó agbára wọlé báyìí, tó jẹ́ pé àwọn ni wọ́n á máa darí Nàìjíríà. Ẹ jẹ́ ká tètè máa mú orúkọ sílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ yẹ yọ̀bí, ẹ máa register orúkọ yín lẹ̀ o. Ẹ ti mọ orúkọ yín sílẹ̀. Bákan náà, mo tún ní kí n gbé yín débẹ̀ ni pé ẹ lè wá máa kọ́ China lọ́wọ́ mi o. Èmi gan ti lọ kọ́ China láti àná tí mo ti rí ìròyìn láàárọ̀ kùtùkùtù báyìí. Mo ti lọ kọ́ China ní bíi tòun chingwa chintomi yàyàn. Ẹ̀yin èèyàn mi, ẹ wò, ẹ má fọ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, China ti lọ ṣe kí ni? Wọ́n ti gbìyànjú, wọ́n ti ṣetán láti ta Nàìjíríà o. Tòun chingwa lórúkọ tèmi màmá jẹ́ o. Kó ní kálukú lọ máa ṣe kí ni? Ẹ lọ máa mú orúkọ yín sílẹ̀ pálapàla. Ṣé ẹ ti gbọ́ pé China fẹ́ ta Nàìjíríà náà? Ṣé ẹ ti gbọ́? Wọ́n ti gbé Nàìjíríà sórí àtẹ o. Gbàǹjo gbàǹjo, òun ló ṣe ń lagolé lórí o. Wọ́n ti gbé Nàìjíríà sórí àtẹ. Ó tọ́ yín àbí ò tọ́ yín? Ṣé bá a ti sọ, ẹ pín Nàìjíríà, ẹ pín orílẹ̀-èdè yìí. There is nothing like Nigeria anymore. Nàìjíríà ti kú. Ẹ pín Nàìjíríà bẹ́ẹ̀. Irọ́. Ṣé gbèsè tó jẹ́ pé gbogbo ìlú, gbogbo wa lájọ máa pín san? Gbèsè tó ní ajẹ́ ní China, gbogbo wa lájọ máa pín san. Bẹ́ẹ̀ fẹ́ pín Nàìjíríà. Ah, sorry to say o, Mr. Bọ̀dá eléyìí, hey, eléyìí of Ogun State, ṣé ẹ ti rí báyìí? Àbẹ́ ẹ̀ tí mọ bó ṣe ń lọ? Ẹ̀yẹ tẹ̀ tí máa mọ bó ṣe ń lọ. Eléyìí of Ogun State, kí lẹ rí ṣe sí? Ṣé ẹ rí nǹkan tẹ́ ẹ dálẹ̀? Ó tiẹ̀ ti da. Orí global market lọ gbé wa sí báyìí lọ́wọ́lọ́wọ́. Orí global market ni wọ́n gbé Nàìjíríà sí, torí èmi tiẹ̀ sí Nàìjíríà mọ́. One nation ni mo wà ń tèmi. Nàìjíríà, Nàìjíríà ti sú mi. Yorùbá nation ni mo wà ń tèmi. Ẹ wò ó, orí global market ni wọ́n pín Nàìjíríà sí. Ẹ yé ìjọ mi, orí global la wà lọ́wọ́lọ́wọ́ báyìí o. Débi wípé àwọn a lot of ìlú tí wọ́n support China láti ta Nàìjíríà, ní àwọn ìlú tó jẹ́ pé tí anything bá ti ṣẹlẹ̀ báyìí, pínpín àti fly àti travel. Anything bá ti ṣẹlẹ̀ báyìí, pínpín àti fly, láwọn ìlú tá à ń park plane wá sí, láwọn ìlú tó jẹ́ pé à ń lọ tún fi owó tí wá tún ibẹ̀ ṣe fún wọn sí, àwọn ló wá pawọ́pọ̀, wọ́n ṣe kí ni? Wọ́n support China kan ta Nàìjíríà. Ojú yín ò wá já. Ẹ̀yin olóṣèlú bolè wá, ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ má má sùn o. Lójú ẹ̀mí yín, wọ́n ti ta orílẹ̀-èdè mọ́ yín lórí. Ìgbà tó jẹ́ pé ẹ fail láti kọ́ hospital, ẹ fail láti tún everything ṣe nípa ìlú yín. Ẹni tí bá ṣẹlẹ̀, ẹ ti fò, ẹ ti sá lọ. Now wọ́n ti support àwọn China láti ta Nàìjíríà. Ẹ wá ń pariwo. Ṣebí ẹ má tẹ̀ gbàgbé o, ṣebí plane president, ṣe ẹ gbọ́ pé plane wọ́n ti seize presidential plane? Plane president lásán ni wọ́n seize. Now ní èyí àwọn èèyàn wá pariwo, tí wọ́n sọ̀rọ̀, tí wọ́n ní yẹn ṣọ́fẹ́ kí president máa gọ̀kadà ń pẹ́ tó lé márúwá, ṣọ́fẹ́ kí president wa máa gun dáfóònù àbí kó máa lọ lé mòlù ẹ̀ mú. Àṣé kékeré la ṣì rí. Now China ti fẹ́ ta Nàìjíríà, China fẹ́ ta gbogbo wa ni o. Àbí ẹ lọ wo nǹkan tí China fẹ́ ṣe fún wa báyìí? Ẹ lọ wo nǹkan tó ti ń ṣe fún àwọn Africans tó kù. Ẹ lọ wo nǹkan tó jẹ́ pé wọ́n ṣe fún àwọn other African country tó kù. Some African countries, some countries, China ni, àwọn China ní ọlọ́pàá wọn. Àwọn China ló ń ṣe ọlọ́pàá fún àwọn some countries. Now, ṣé mọ̀ pé wọ́n ti gbéjọba yẹn, wọ́n ti gbọ́wọ́ yẹn bọ̀ sísìn. Àwọn China ló ṣe ọlọ́pàá fún àwọn some countries níbẹ̀. Wọ́n ti take over port wọn. Kódà ibi tí ó mówó wọlé jù gan, ìyẹn airport, wọ́n ti take over. Water port, airport níbo ló wà? Port ibo ló wà Nàìjíríà? Ẹ wò ó, a lot ló ń ṣẹlẹ̀ báyìí. Ẹ wò ó, ẹ̀yin ènìyàn mi, níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ gbéra o, ìjà ti ṣẹlẹ̀ o. Ẹ lọ máa register orúkọ yín fún China chinchin kò wà, nítorí pé kí ni? China ti ṣetán láti ta, wọ́n ti ta Nàìjíríà gan, díẹ̀ ló kù báyìí. Tó China bá China ti dé o. Now China gbé Nàìjíríà sórí e-bale ni o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n gbé Nàìjíríà sórí e-bale. Ẹ mọ bí kí wọ́n bá ṣe lọ já bale aṣọ yẹn, bẹ́ẹ̀ ni China ṣe gbé Nàìjíríà sí o, láì ṣe gbàǹjo gbàǹjo 50 50 naira. Ah, Nàìjíríà, ṣé báyìí la ṣe wá wreck tó? Àti wá di scrap, àti di aṣọ. Ẹ wọ ẹyẹ ènìyàn mi, Yorùbá Nation la fẹ́ wà láàyè. Ìjọba ìdíra ilẹ̀ Yorùbá ló ṣe kókó. Níbikíbi tí a ti sọ fún yẹn, jẹ́ pín Nàìjíríà yìí lọ́wọ́ yìí. Ẹ wo, pínpín ló máa gbẹ̀yìn Nàìjíríà yìí, torí èmi ò lè máa lọ máa jẹ́ orúkọ China lálálálálá, ìlè mọ́ lọ máa jẹ́ orúkọ China o. Ah, Nàìjíríà, ẹ jẹ́ á pín o, ẹ jẹ́ kó ní kálukú lọ. Ẹ wọ ẹ̀yìn ènìyàn mi, níbikíbi tẹ́ bá wà, nílé lóko lọ́lọ́ lẹ́yìn odi, ẹ dákun, ẹ bá mi share ẹ, jẹ́ kó lọ viral, ẹ jẹ́ káwọn ènìyàn mọ̀ pé Yorùbá Nation náà ni o. No retreat, no surrender. Ẹ wo, ẹ jẹ́ ká sáré ka àwọn àtẹ̀jíṣẹ́ kọ̀ọ̀kan ká gbọ́ nípa nǹkan tí àwọn ènìyàn sọ wípé lóòótọ́ ni o, wọ́n ti fẹ́ ta Nàìjíríà nígbà tí Nàìjíríà gan jẹ́ £75, $75 million. Nàìjíríà ni o, onígbèsè ni wá o. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí àti ṣe, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti ń pinnu láti ta Nàìjíríà. Ẹ jẹ́ á gbọ́ ohun tí wọ́n sọ. Now it's getting clear why China is teaching their people Yoruba and Igbo language. Òótọ́ ni náà, wọ́n ti ń kọ́ra wọn. Hey, so Yoruba, hey, so Yoruba we, my name is Wochinchin. Ẹ̀yin èèyàn mi, ẹ tètè máa sọ orúkọ ara yín lẹ̀ o. Olódùmarè má padà lẹ́yìn wa o. Hey, ó ga o. It's not Governor Abiodun that signed o, but former Governor Ibikunle Amosun during his tenure when they contracted the deal. Hey, ẹ̀yin ènìyàn mi, ṣé ẹ ti gbọ́ o? Ṣé ẹ ti gbọ́? Thank you say na Yorùbá you use talk am o, madam. Ẹ jẹ́ kí ni ìyàtọ̀ ní méjèèjì? My friend dey China. Buhari show us banza, Tinubu na shege shege banza. I think we no hear word, but now we don upgrade. Ẹ wẹ́, ẹ̀yẹ ènìyàn mi, Yorùbá Nation la fẹ́. Ìjọba ìdúró ilẹ̀ Yorùbá ló ṣe kókó. Níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ jẹ́ kó máa yé wọn pé Yorùbá Nation ni, no retreat, no surrender. Ẹ máa bá mi share, ẹ like, ẹ subscribe, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé Yorùbá Nation ni. Ó dàbọ̀.